Lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Orí bíríbírí kan mí o. Ohun oríṣiríṣi kan mí o. Orí bíríbírí kan mí o. Àánú Olúwa yìí kan mí o.
Oyi biribiribiri kan mí o. Oyi biribiribiri kan mí o. Oyi biribiribiri kan mí o. Àánú Olúwa yìí kan mí o.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Mi ò ṣe ní jó. Mi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Mo ní jó ayọ̀, mo ní jó ayọ̀.
Ìwọ ló mọ̀ bọ́, ìwọ ló mọ̀ bọ́ jíjó ayọ̀.
Mo ní jó ayọ̀, mo ní jó ayọ̀.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bọ́ jíjó ayọ̀. Jíjó ayọ̀ nìyẹn.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá àgbà ṣé o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Ẹ̀gbọ́n táyé pé lọ, Jèhófà, ẹ̀gbọ́n táyé pé lọ. Ẹ̀gbọ́n táyé pé lọ, Jèhófà, ẹ̀gbọ́n táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀gbọ́n táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀gbọ́n táyé pé lọ.
Ẹ̀jọ̀ táyé pé ọ́, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ọ́.
Ẹ ju ohun táyé ń pè yín lọ. Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ.
Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o.
Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o.
Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o.
Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o.
Bàbá, gbọpẹ́ mi, wá ó wà láàyè. Bàbá, gbọpẹ́ mi, wá ó wà láàyè o. Ojú mi tó lè rí ọ o. Ojú mi tó lè rí ọ o. Bàbá ọpẹ́ mi. Bàbá,
gbọpẹ́ mi, gbà mo wà láàyè. Bàbá, gbọpẹ́ mi, gbà mo wà láàyè o. Ògo mi kò lè yìn ọ́ o. Ògo mi kò lè yìn ọ́ o, Bàbá.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi jó. Èmi ò ṣe ní jó. Èmi wá pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi ò yọ̀ o bàbá.
Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà, Èmi yóò yìn ọ́ o, Bàbá.
Àlàbá máa yìn, àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlàbá máa yìn, àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlàbá máa yìn, àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlàbá máa yìn, àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Ọba tọ́lá rẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ọba tí wá níwájú lọ, olùdòdò, ojoojúmọ́, ó gbàdúrà níwájú lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ Gbé mi sókè.
Mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, gbà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọjọ́ kejì oṣù kẹwàá èyí tí ó tún dá mi láre láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè kọrin ọpẹ́ sí ọ, láti lè dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, láti lè fẹ̀mí ìmoore hàn, láti jẹ́ kó yé gbogbo ayé wípé àní ìwọ lọ́ba tó ń ṣe mí ní ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọjọ́ kejì èyí oṣù kẹwàá èyí tó tún fún mi lórí ọ̀fẹ́, èyí tó mú mi rí àánú àti ojú rẹ àti ìyọ́nú rẹ láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ ga, láti lè fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ, láti lè fi wà láàyè rẹ hàn, láti lè jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé pé àní ìwọ lẹ́yìn rẹ, ìwọ náà tún ní Ọlọ́run. Kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Atóbi jù, mo sọ wípé o ṣé o. Alágbàgà, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ agbára rẹ nínú ayé mi ojoojúmọ́ lóòrèlóòrè. Olúwa, fún gbogbo ọ̀nà mi tí wọ́n ṣe rere nígbàkúgbà lóòrèlóòrè. Ògo ló yẹ ọ́ bàbá, ògo ló yẹ ọ́ ọmọ, ògo ló yẹ ọ́ ẹ̀mí mímọ́. Atóbi jù lọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo júbà rẹ ṣe. O ṣé Ọlọ́run ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Samuel orí 6, ẹsẹ̀ 17 dé 18, ìyẹn 17 dé 18. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì mú àpótí ẹ̀rí Olúwa náà wá.
Wọ́n sì mú àpótí ẹ̀rí Olúwa wá.
Wọ́n sì gbé kalẹ̀ sípò rẹ̀ láàrin àgọ́.
Wọ́n sì gbé kalẹ̀ sípò rẹ̀ láàrin àgọ́.
Náà tí Dáfídì pa fún un.
Náà tí Dáfídì pa fún un.
Dáfídì sì rúbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa.
Dáfídì sì rúbọ
Dáfídì sì rúbọ sísun
Dáfídì sì rúbọ sísun
àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa.
Àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa.
Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun
Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun
àti ẹbọ ìrẹ́pọ̀ náà.
Àti ẹbọ ìrẹ́pọ̀ náà.
Ó sì súre fún àwọn ènìyàn.
Ó sì súre fún àwọn ènìyàn.
Ní orúkọ Olúwa
Ní orúkọ Olúwa
àwọn ọmọ ogun. Amen. Ní ẹsẹ̀ yìí, a rí ìtasọ ibi tí wọ́n kọ tí wọ́n sọ nípa wípé kí ni wọ́n sì gbé àpótí ẹ̀rí Olúwa náà wá síbi àgọ́ náà èyí tí Dáfídì kọ́. Yẹn ni pé àpótí ẹ̀rí Olúwa èyí tí Dáfídì sọ pé kò ní wọlé òun, ó padà lọ gbé, ó sì wọnú ilé rẹ̀, ó sì gbé kabi tí ó ti ṣètò fún àpótí ẹ̀rí yẹn kí ó tó di pé ó lọ gbé wá. Lẹ́yìn ìgbà tó ṣe eléyìí tán, kí ni tó ṣe? Ó rúbọ ọpẹ́, ó rúbọ ìyìn àti ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Níbẹ̀ kí ni tọ́lọ́run fẹ́ kí á dìmú ní kókó, nítorí pé a ní àkókò púpọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n a ní àkókò púpọ̀ láti yin Ọlọ́run lógo. Òun ni wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti wípé gbogbo ohun tí ó ti bọ́ sọnù lọ́wọ́ rẹ lọ́jọ́ tó ti pẹ́, àti gbogbo tí a ti kó lọ lọ́wọ́ rẹ lọ́jọ́ tí a ti kó lọ nínú ayé rẹ lọ́jọ́ tó ti pẹ́, nínú oṣù yìí ni gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà láì kù ẹyọ kan. Gbogbo ẹ̀ wàá gbà padà, màá gba tèmi padà, ìwọ náà gba tiẹ̀ padà, kálukú wa yóò gba tiẹ̀ padà pátápátá láì kù ẹyọ kan, àyàfi ẹni tí ó bá kùnà láti rìn nínú ìfẹ́ àti ìlànà àtitọ́ ni Ọlọ́run. So nígbà tó gba gbogbo ẹ̀tọ́ rẹ padà, tó gba gbogbo ìpín rẹ padà, tó gba gbogbo ire rẹ padà, ohun tó yẹ kó ṣe tí ó lẹ́yìn rẹ̀ náà ni wípé kí ni? Kó máa yin Ọlọ́run lógo. Ohun tó yẹ kó ṣe lẹ́yìn rẹ̀ náà ni wípé kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó yẹ kó ṣe lẹ́yìn rẹ̀ náà ni wípé kí ni? Kó máa fi inú kan àti èrò kan àti ìwà mímọ́ Láti máa fi bá àwọn mìíràn ṣe. Má jẹ́ àdánìkànjẹ, jẹ́ alábàápín pẹ̀lú àwọn mìíràn. Nítorí pé Dáfídì, nígbà tí àpótí ẹ̀rí Olúwa wọnú ilé rẹ̀ tán, ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀. Nígbà tó rúbọ tán, a kọ wípé ó sì súre fún àwọn ènìyàn ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Èyí tí ń sọ fún wa wípé kí ni, nígbà tí òun gba bó ṣe gba gbogbo àwọn ẹ̀tọ́ rẹ̀ padà, bó ṣe gba gbogbo ògo rẹ̀ padà, bó ṣe gba ìpín rẹ̀ padà, ohun gbogbo tó bá ń ṣe, o gbọ́dọ̀ máa ṣe ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹlẹ́dàá, ẹni tó dá ayé àti ọ̀run àti ẹni tó dá àwọn gangan ní àwòrán ara rẹ̀. Mo gbọ́dọ̀ máa ṣe ohun gbogbo fún ògo àti ìyìn lógo rẹ̀. Kì í ṣe láti máa ṣe níṣe wípé kí ni, èmi ni mo ní nǹkan mi, àbí èmi ni mo ní ẹ, èmi ni alágbára, ẹbí èmi ni ológo, èmi mo rí, èmi mo sàn ju àwọn mìíràn lọ. Ṣùgbọ́n a ní láti máa súre fún àwọn mìíràn fún ìyìnlógo àti ìgbéga Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a ní láti máa ṣe ohun gbogbo fún, a ní láti máa jẹ́ alábàápín pẹ̀lú àwọn mìíràn fún ògo àti ìyìnlógo Ọlọ́run. Yẹn ni pé gbogbo nǹkan tá a bá máa ṣe, a gbọ́dọ̀ mọ̀ rí pé kí ni a ṣe fún ògo Ọlọ́run. Ní ìrántí wípé kí ni àwa gangan fúnra wa, a rí wípé kí ni a ti wà lábẹ́ ìpọ́njú kan rí tẹ́lẹ̀. So ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa tá a fi di ẹni tí ó fakọyọ ní ọjọ́ títòní. So fún ìdí èyí, kò wá tọ́ sí wa láti máa fi ohun tí a ní yẹn, àwọn ẹ̀tọ́ wa tá a gbà padà ní ká máa fi pọ́n ẹnìkan lójú. Ẹni yòówù kó wù kó jẹ́, yálà ó jẹ́ ẹni tí kò fẹ́ràn wa ni o, yálà ó jẹ́ ẹni tí ó fẹ́ràn wa ni o, a ò lẹ́tọ̀ọ́, a sì ní àṣẹ láti máa fi nǹkan kan pọ́n ẹnìkankan ní ojú. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa ṣe alábàápín nínú ìfẹ́, nínú ayọ̀, nínú dídùn pẹ̀lú àwọn mìíràn. Mo gbọ́dọ̀ máa ṣe alábàápín ohun gbogbo tí ń bẹ ní ìkáwọ́ mi pẹ̀lú àwọn mìíràn nínú ìfẹ́, nínú ayọ̀, nínú òtítọ́, lọ́nà tó gbà fi ògo fún Ọlọ́run. Nítorí tó wá dàbí rẹ̀, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń súre, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń ṣépè. A rí pé Dáfídì òun súre, kò ṣépè. So ká tó wá dàbí rẹ̀, ó ní wípé kí ni, tá a bá kíyèsí, ẹ jẹ́ ká wo Dáfídì, gbogbo bó ṣe lọ gbé àpótí ẹ̀rí yẹn láti bẹ̀rẹ̀ wá títí tó fi di wípé ó gbé lọ síbi Obedédómù. A rí wípé ijó àti ayọ̀ ló fi gbé, ló fi gbá, ló fi sin àpótí yẹn. Nígbà tó tún gbé lọ, tó fi ìbẹ̀rù, ìbànújẹ́ àti korò tó fi gbé lọ sí Obedédómù, nígbà tó fẹ́ lọ gbé padà, a rí pé kí ni, ijó àti ayọ̀, orin ọpẹ́ ló fi lọ gbé àpótí yẹn padà, ló sì fi gbé wá títí tó fi délé rẹ̀. So èmi àti ẹ, ijó àti ayọ̀ náà la ó fi gba ire wa padà. A rí wípé Ọlọ́run ti bẹ̀rẹ̀ rere dáadáa pẹ̀lú wa nínú oṣù yìí. Ó sì ń tẹ̀síwájú pẹ̀lú wa ní rere nínú oṣù yìí. Ó ti ṣí gbogbo ilẹ̀kùn oore, ayọ̀ àti ìgbéga fún wa nínú oṣù yìí. Kò sí sẹ́ni tí yóò tún ní àǹfààní àti lè tì mọ́. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì fún èmi àti ẹ tó yẹ ká mọ̀, òun náà ni wípé kí ni, a gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ jó, a gbọ́dọ̀ yọ̀, a gbọ́dọ̀ kọrin, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ fi títóbi rẹ̀ hàn níwájú gbogbo ènìyàn wípé òun ni Ọlọ́run alágbára. So nípa ijó àti orin ọpẹ́ wa láti ṣe kíni, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa padà, láti gbé mú ire wa wọlé. Nítorí fún túmọ̀ sí wípé gbàgbé lórí gbogbo tí ń ṣe ìbànújẹ́ àti ìlàkọjá rẹ, mọ̀ wípé kí ni, ijó àti ọpẹ́ rẹ yóò ràn lọ́wọ́ láti gbẹ̀tọ́ rẹ padà. Dáfídì, ijó àti ọpẹ́ àti ayọ̀ ló fi gbé àpótí ẹ̀rí wọlé. Ó jó, ó yin Ọlọ́run lógo, ó gbàgbé gbogbo ipò rẹ̀, ó gbàgbé gbogbo ọlá tó ní, ó gbàgbé ẹ̀rọ ẹ̀sìn pé irú ènìyàn tó jẹ́. Kò wo títí àwọn tí wọ́n yí ká, kò wo tàwọn tí ó ń jọba lé lórí, bó ni wọ́n ṣe fi ṣe yẹ̀yẹ́ tó, bó ni wọ́n ṣe kẹ́gàn rẹ̀ tó, àní bó ni wọ́n ṣe sáta rẹ̀ tó. Kí ni àwọn ọ̀rọ̀ bànújẹ́, ọ̀rọ̀ bàjẹ́ tí wọ́n sọ nípa rẹ̀? A rí i pé kí ni, ó jó, ó yọ̀ níwájú Ọlọ́run gidi gan, títí tápótí ẹ̀rí Olúwa fi wọ inú ilé rẹ̀. Sọ ìwọ náà, títí tó fi gba gbogbo ẹ̀tọ́ rẹ àti ire àti ìgbéga rẹ padà, títí tó fi gba gbogbo tí ń ṣe ògo rẹ padà, títí tó fi gba gbogbo rere tá a ṣe lọ inú ayé rẹ padà, o gbọ́dọ̀ máa fi ijó àti ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni, nínú yìn ló ti gbé gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tọ́ rẹ padà. Ìdí ni wípé kí ni, nínú yìn ni Ọlọ́run ń gbé. Ìdí tẹ́ fi wípé tẹ́ bá kíyèsí Dáfídì, Dáfídì kì í sábà gbàdúrà wípé Olúwa ṣe báyìí fún mi, Olúwa dá mi láre báyìí. Ṣùgbọ́n kí ni Dáfídì máa ń ṣe? Í máa yin Ọlọ́run lógo nínú ohun gbogbo. Ìwọ̀nba pérése ni àdúrà Dáfídì. Tí Dáfídì bá gbàdúrà kan, a rí wípé ohun tí ó pọ̀ nínú rẹ̀ ni ìyìn. Tá bá gbàdúrà, Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá, ó rí pé èyí tó láti sọ gbólóhùn bíi mélòó méjì mẹ́ta tán, kí ni yóò tún sọ? Yóò tún bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó bá gbàdúrà rí pé Olúwa ṣàánú fún mi, bùkún mi, tá a sọ bí gbólóhùn mẹ́ta mẹ́rin tán, á rí pé kí ni yóò tún ṣe, yóò tún bẹ̀rẹ̀ tún kọ orin ìyìn, orin ọpẹ́ sí Ọlọ́run. Èyí sọ fẹ́mi àti ẹ wípé kí ni nínú orin ìyìn àti ọpẹ́ wa láti gba gbogbo ẹ̀tọ́ àti ire wa padà. So ní gbogbo ìrìn àjò oṣù yìí, bí o bá gba Ọlọ́run gbọ́, mọ̀ wípé títí tọ́dún yìí kolẹ̀ àti nínú yòókù tó kù tó lò ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ẹ̀rí rere ayọ̀ ló kù tí ọmọ jẹ, nítorí pé láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn ló ti mọ gba ire rẹ padà, á sì mọ dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà fún ọ, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ ní ara rẹ. So ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo, láti fi ijó gbáre, láti fi ayọ̀ gbáre, láti fi orin wa gba ẹ̀tọ́ àti ire wa padà, gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa wípé kí ni oṣù yìí, oṣù ìgbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa ni. Ní orúkọ Jésù, bá a ṣe yin Ọlọ́run lógo, bá a ṣe ń fi ijó yìn, bá a ṣe ń fi ayọ̀ yìn, bá a ṣe ń forin wa yìn àti àtẹ́wọ́ wa yìn, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa pátápátá, Ọlọ́run gbà lé wa lọ́wọ́ pátápátá. Gbogbo tí ń ṣe ayé wa, ó sì wọlé tọ̀ wá wá ní orúkọ Jésù, yóò sì bá wa kalẹ̀ ní gbogbo ìgbà, yóò sì máa pọ̀ sí, yóò sì tún máa lé sí ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá o, ìwọ tó fẹ́ wa la ó máa sìn. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá rere, bàbá, ìwọ la ó máa sìn. Ọlọ́run ìyanu, bàbá, ìwọ la ó máa bọ̀, la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, Ọlọ́run ìyanu, ìwọ fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ dára. Bàbá, ìwọ la ó máa sìn. Ìwọ nìkan ni.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Ìwọ nìkan ni tó fẹ́ wa ló máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó ń pa wá mọ́ la ó máa sìn títí. Ọlọ́run alágbára, ìwọ tó ń kó wa yọ nínú wàhálà ayé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó ṣẹ́gun fún wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó tì wá lẹ́yìn la ó máa yìn bàbá. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa yìn.
Ìwọ tó ń sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, bàbá rere, ìwọ tó fẹ́ wa là ó máa sìn. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá rere.
Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́
wa là ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ o.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa o, torí àánú rẹ̀ dúró títí láé. Mo fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ọpẹ́ ni fún wa.
Ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa Olùfẹ́ ọkàn mi, máa kọrin,
gbé ọ ga. máa gbé ọ ga.
Olùfẹ́ ọkàn mi, Jésù olùfẹ́ ọkàn mi,
máa kọrin, máa gbé ọ ga.
Olùfẹ́ ọkàn mi, máa kọrin, Máa kọrin, máa yìn ọ́ lógo.
máa gbé ọ ga. Máa gbé ọ ga.
Máa kọrin, máa júbà rẹ o.
Máa kọrin, máa gbé ọ ga.
Olùfẹ́ ọkàn mi o.
Máa kọrin, máa gbé ọ ga.
Olùfẹ́ ọkàn mi.
Máa kọrin, máa gbé ọ ga.
Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ lórí mi o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ sí mi o. Jésù o, Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ lórí mi o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ sí mi o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ lórí mi o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ sí mi o. Kò láfiwé Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ lórí mi o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ pọ̀ lórí mi. Njó ń bá jó, njó ń bá jó, njó bá jó forí sábà kúkú jó fọlọ́run. Njó ń bá jó, njó ń bá jó, Ǹjọ́ ń bá jó fóríṣà, máa kúkú jó fọ́lọ́run. Ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó fóríṣà, máa kúkú jó fọ́lọ́run. Ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó fóríṣà, máa kúkú jó fọ́lọ́run. Ǹjọ́ ń bá jó sẹ́, ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó fóríṣà, máa kúkú jó fọ́lọ́run. Ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó, ǹjọ́ ń bá jó fóríṣà, máa kúkú jó fọ́lọ́run. Àtẹ́wọ́ ń bá pa, àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa fóríṣà, máa kúkú pa fọ́lọ́run. Àtẹ́wọ́ ń bá pa, àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa fóríṣà, máa kúkú pa fọ́lọ́run. Àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa fóríṣà, máa kúkú pa fọ́lọ́run. Àtẹ́wọ́ ń bá pa, àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa fóríṣà, máa kúkú pa fọ́lọ́run. Èmi ó gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ ga, Ọlọ́run àánú. Èmi ó gbé ọ ga, máa gbé ọ ga o, Ọlọ́run alágbára, níbi gbogbo láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ ga. Èmi ó gbé ọ ga fún àtìlẹ́yìn rẹ, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, níbi gbogbo èmi ó gbé ọ ga, pé ìwọ lọlọ́run. Èmi gbé ọ ga, máa gbé ọ ga bàbá o, alágbára jùlọ o, ènìyàn bàbá, èmi ó gbé ọ ga.
ó
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì ríaríá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o.
Ọba tọ́lá rẹ̀ mì ríaríá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríaríá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì ríaríá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba o.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà, ẹ̀yin ni
Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà o, ẹ̀yin ni Ọlọ́run, agbára tiwa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Ọlọ́run àtóbi jù, ẹ̀yin ni Olúwa tó gbé wa ró.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni atóbi jùlọ tó ń dá wa láre o, ẹ̀yin ni Ọlọ́run àwọn ọlọ́run.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin lálágbára Àtóbi jùlọ tó kó wa yọ nínú ewu gbogbo pátá o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni
Olúwa
Ọba wa.
Ẹ̀yin ni Ọlọ́run tó bùkún fún ni o, ẹ̀yin ni Olúwa olùbùkún ayé wa o. Olúwa o, ẹ̀yin ni Olúwa
Ọba wa.
Ẹ̀yin lálátìlẹ́yìn wa lójoojúmọ́ o, ọba tí kì í dojú tì ní, a yìn ọ́ lógo o.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà o, Olúwa.
Ọba wa.
Ẹ̀yin ló ní gbogbo ògo tí kì í pín fún ẹnikẹ́ni, ẹ̀yin ni Ọlọ́run táwa ń gbéga o.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà o, Olúwa.
Ọba wa.
Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ o. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ o. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ o. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ o. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá o. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ o. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Ọgbọ́n mi mọ̀ kọ́ o. Mo gbé ọ ga. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ o. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ o. Agbára mi mọ̀ kọ́ o. Mo yìn ọ́ lógo. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Àánú mo rí gbà lọ́wọ́ rẹ. Agbára mi mọ̀ kọ́ o. Ó ṣé bàbá. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fábàrà sílé. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re o. Èmi ò
bá lè dúpẹ́,
àṣé pé mi ò mọ̀re. Èmi ò bá àṣé pé mi ò Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàgbàrà kiri.
lè dúpẹ́, mọ̀re.
Bẹ́mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Bẹ́mi ò bá lè dúpẹ́ o, mo jẹ́ aláìmoore. Bẹ́mi ò bá lè yìn ọ́, mo jẹ́ aláìmoore. Bẹ́mi ò bá lè dúpẹ́, mo jẹ́ aláìmoore. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàgbàrà kiri o. Bẹ́mi ò bá lè dúpẹ́, mo jẹ́ aláìmoore sẹ́. Bẹ́mi ò
bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàgbàrà kiri. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Òkè ńlá, òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Òkè ńlá, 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 òkè wẹ́wẹ́, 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 ìjì líle, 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 líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run alágbára, Ọlọ́run, Ọlọ́run tó ga jùlọ, ẹ tóbi, Olúwa, kò sẹ́ni bí rẹ o. Òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Òkè ńlá, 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 ńlá o, òkè wẹ́wẹ́, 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 wẹ́wẹ́ o, ìjì líle kò lè dúró níwájú rẹ̀ láti dí ọ lọ́wọ́. Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá o, ẹ tóbi, ẹ ti tóbi tó, Olúwa. Òkè o, òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora.
Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Ògo, kìkì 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 ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́ o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo yìn ọ́ o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́ fún oore rẹ láyé mi. Jésù mo yìn ọ́ o, fàánú rẹ láyé mi. Ọpẹ́lọpẹ́ rẹ mọ̀ ní ayé ìbá ti gbé mi mì. Àánú ni mo rí gbà tí mò ń ṣe ohun tí mo ṣe. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo yìn ọ́ o, fún gbàlà rẹ láyé mi. Jésù mo gbé ọ ga fún àlàáfíà rẹ láyé mi. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti dá mi lẹ́bi lódodo. Ọpẹ́lọpẹ́ rẹ o, mo bá ti gbà àlàáfíà mi lọ. Jésù mo yìn ọ́ o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo gbé ọ ga, ẹlẹ́rù ni ó ṣé. Jésù mo júbà rẹ, agbanilágbàtàn ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègún, akọ̀mọ́tìkà lẹ́yìn, abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́.
Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọkàn mi, ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ ràn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀.
Yóò sì fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé sì fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó sì fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé sì fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, Ọlọ́run mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba àwọn ọba o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, àtìlẹ́yìn mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, agbára mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, àlàáfíà mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, Kọ́kọ́rọ́ ògo mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Agbẹjọ́rò mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Olùgbèjà mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Olùdámiláre o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Mẹ́ta nínú ọ̀kan, o ṣé o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa mọ rírì oore rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa mọ rírì oore rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí tí mi fi lè máa mọ rírì títóbi rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ nígbà gbogbo nínú ayé mi, èyí tí mi fi lè jẹ́ ẹni tó mọ̀ọ́re ní gbogbo ọ̀nà láti lè mọ yìn ọ́ láì sinmi láì sáré nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní sú mi nígbà kankan, tí kò fi ní rẹ̀ mí nígbà kankan, tí òun tí ọkọ̀ kò fi ní ṣí fún mi nígbà kankan, láti máa kọrin ògo orin yìí sí Ọlọ́run wa rẹ̀, láti máa gbé ọ ga ní gbogbo ọ̀nà láì sinmi àti ní àṣálẹ́. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, ó yá gbé wọ̀ mí lójijì. Nínú oníṣìíra yín lọ́kàn, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àyẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí nígbà kankan, èyí tí kò fi ní sí ìdíwọ́ àbí ìdènà kankan fún mi nígbà kankan, láti mọ kọ, láti mọ yọ̀, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa títóbi rẹ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi ó gbìyànjú láàyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Mẹ́ta ní ọ̀kan, ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ológo tó ju gbogbo ògo, ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí nígbà kankan, èyí tí kò fi ní sí ìdíwọ́ ìdènà fún mi nígbà kankan, àìníbikíbi ó kò lè jẹ́ láti mọ kọ orin ògo, orin ìyìn ọpẹ́ sí Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Iná ẹ̀mí àti agbára ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti máa kọ orin tuntun, orin ìyìn, orin ọpẹ́ sí Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí Sátánì àti ìjọba òkùnkùn wọ́n sì mọ ìjọba, wọ́n sì mọ fàya pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àní mo tẹnumọ́, Ọlọ́run ayérayé Jésù Kristi, ẹ̀mí mímọ́ ní ìṣe ẹyọ kan, ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára. Nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo rẹ, yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ pọ̀ ní agbára, ní ọgbọ́n, ìmọ̀ tí a ti mi ṣe, àní láti mọ kọ orin ògo, orin tuntun sí Ọlọ́run alààyè nígbà gbogbo, èyí tí ìjọba Sátánì àti ìjọba òkùnkùn yóò sì mọ fàya, yóò sì mọ jórun tuntun. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ayé Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtúnṣe, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀dá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin.
Káwọ́ méjèèjì sókè, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ̀, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ní gbogbo agbówọ̀ mi lójijì. Atóbi jù, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Atóbi jù mẹ́ta nínú ọ̀kan, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ̀, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú rẹ̀, iná àti àrá jóni nínú rẹ̀, èyí láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá, àyè láti mọ jó wọrú tẹ́rùtẹ́rù, láti mọ fa ìjọba wọn ya níbi gbogbo níbikíbi ó kò wù kó lè jẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí dẹ́ ẹ̀mí àti agbára rẹ̀ mo fi agbówọ̀ mi lójijì. Èyí dẹ́ ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbówọ̀ mi lójijì. Èyí dẹ́ ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbówọ̀ mi lójijì. Ayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ pọ̀ ní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ aṣọ tó daṣọ lọ nínú rẹ̀, àyìn láti mọ ba gbogbo tí ń ṣe májẹ̀mú gbogbo gbogbo rẹ̀, láti mọ ba gbogbo tí ń ṣe tẹbi gbogbo rẹ̀, láti di ẹni tí a kì í robi, tá a kì í dìtẹ̀mọ́, tá a kì í gbógun, tá a kì í yọ lẹ́nu, tá a kì í dí lọ́, tá a kì í dí lọ́nà lójú ọ̀nà ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àní láti mọ jẹ́ alágbára, láti jẹ́ alágbára tó jẹ́ alágbára, láti tó jẹ́ nínú rẹ, láti jẹ́ aṣọ tó daṣẹ́ gbọ́ nínú rẹ, àní láti mọ bá gbogbo tí ń ṣe ègún, ìgbà àti májẹ̀mú gbogbo jẹ́, àní láti mọ tẹ́ gbogbo tí ń ṣe agbára òkùnkùn bí gbogbo pátápátá, àní láti mọ tọ́, láti mọ níkè, àní láti mọ jẹ́ alágbára nínú, láti jẹ́ iná àjọyọ̀ nínú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbó wọ̀ mí. Èyí tí ẹnikẹ́ni òfin lè dábí ó ti fi di kò sí dábí kò sí jùlọ àkìtì tàkì gbógun tàkì olórí àkìní ara. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára rẹ tí fi di kò sí dábí kò sí jùlọ àbí àkìrí obi tàkì tàkì gbógun ti. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere ní gbogbo ọ̀nà mi, láti mọ lé àti láti mọ bá àti láti mọ gba gbogbo ẹ̀tọ́ mi padà bí mo ṣe ń tẹ̀síwájú nínú àjò oṣù kẹwàá pẹ̀lú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ agbé wọ̀ mí. Ayérayé bàbá mẹ́ta nínú ọ̀kan, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ agbé wọ̀ mí láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo, láti mọ tayọ, láti mọ gbogbo rẹ gbogbo wá sì mú ṣe, àyè láti mọ lé gbogbo tí ń ṣe ayé mi bá, àyè láti mọ gbà padà, àyè láti mọ lé wọn bá, àyè láti mọ bá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ bí mo ṣe síwájú nínú àjò oṣù kẹwàá yìí. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára, àyè láti mọ lé bá, láti mọ gbà padà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àyè láti mọ lé bá àti láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà láti kò síbi kankan, ó yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára láti mọ ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo, láti mọ tọ́, láti mọ lékè, ó yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ń ṣe ìkórè ayọ̀ tó lógo tó tayọ jùlọ, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà débi pé àmọye igba ènìyàn lọ́nà àwọn igba lọ́nà àwọn lọ́nà igba ènìyàn wọ́n mọ jàǹfààní nínú ẹ̀, láti mọ mú kí ayé àwọn mìíràn náà kó sì mọ fọ̀n tògótògó. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèbè agbó wọn lójijì, èyí tí mo fi mọ kórè ayọ̀ èyí tó lógo tó tayọ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ó bẹ̀ tí kì yóò ṣe láti gbà. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi mọ kórè ayọ̀ àìní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà, ìkórè ayọ̀ tó lógo tó tayọ tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Olúwa, gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo lọ́pọ̀lọpọ̀ láì tó láì ṣekú tó bẹ̀ tí yóò ṣe láti gbà, èyí tí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn àníkó mọ jàǹfà nínú rẹ̀, kí ó nípasẹ̀ tiwọn kí àmọye igba ènìyàn kí wọ́n tún mọ rí ìgbàlà àti wọ́n sì mọ jẹ́ ní ọwọ́ ẹni àyànfẹ́ rẹ̀ láti mọ ìyá tí mo gbórúkọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àyè láti mọ kórè Ayọ̀ ìtòlógo tó tayọ tó lókè jùlọ, ètò tóbi jùlọ, àní tí ọ̀lẹ́gbẹ́ tí òdodo, Olúwa gbé wọ̀ mí dìde. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí dìde. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní tí ń ṣe ọjọ́ kejì oṣù kẹwàá, mo wọnú ògo mi lọ. Ọ̀yá, gbogbo tí ń jẹ́ ire ayé mi bẹ̀rẹ̀ sí tọ́ mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ kejì àní oṣù kẹwàá, mo wọnú ògo àti ìgbéga àti ìṣeré mi lọ. Ohun gbogbo tí ń jẹ́ ire ayé mi, ayọ̀ mi, ìgbéga mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun, gẹ́gẹ́ bí oṣù kẹwàá ṣe yọ tuntun, tí gbogbo nǹkan sì di tuntun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, àyè ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun tí tẹ̀tẹ̀ wá lọ. Àyè gẹ́gẹ́ bí oṣù kẹwàá ṣe yọ tuntun ni, àyè tó sì fi ohun tuntun hàn, ọ̀yá ògo ayé mi ní orúkọ Jésù Kristi, nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun ní ọ̀nà ògo tó ga tó tayọ jùlọ tó tẹ̀tẹ̀ wá lọ, nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé ìjọba àti gbóṣì tèmi àṣẹ pé ọ̀yá àyè bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní gbólóhùn kan, gbogbo ẹ̀yin olóore aláàánú lọ́wọ́ wa látìlẹ́yìn fún mi ní orúkọ Jésù Kristi, àṣẹ ni kì í ṣàbá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ látìlẹ́yìn fún mi láti bíbí mi láti ṣóni wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣe, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àyè kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àyè gbá ìní ìsìn látàkì kó yìí lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin abínú ògo ayọ̀nulẹ̀ ní ẹ̀yin àdìtẹ̀ ògo, ẹ̀yin àdìtẹ̀ ṣeré àti gbéga mi, ìfẹ́ mẹni tẹ̀ ń ṣe àti ẹ̀yin àtàgbára yín. Mo sọ̀rọ̀ àṣẹ gbólóhùn kan nítorí bá ti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, àti pé Ọlọ́run sọ pé òun dá mi tògótògó, àti ìyá àti gbogbo ya ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin àdìtẹ̀ ògo, ẹ̀yin ayọ̀lẹ́dà dá dúró sójú kan náà. Èmi ò fẹ́ mẹni tí ẹ ṣe fẹ́ mọ bó lẹ ṣe sọ àbó lẹ ṣe jìnnà sí mi tó. Ètò pàṣẹ kọ́ nípa tèmi kẹ́kẹ́ kẹ́kẹ́ má ṣe yọ mí lẹ́nu mọ́, àyíkẹ́ni ló má sì dá mi dúró tó pé àdá mi tògótògó ni Olúwa Ọlọ́run àlàyé wípé òun dá mi tògótògó ni. Ìdí mo sì sọ mọ́ pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára àtijọba àti gbìmọ̀ yín, ọ̀yá ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá sọ pé Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé àtúntún ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun ní. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá mo sọ wípé o ṣé, ọmọ mo sọ wípé o ṣé, ẹ̀mí mo sọ wípé o ṣé, mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ ìgbàlà tó tún ṣe ní ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí. Àìrínú gbogbo pápátá ìjọ pé wọ́n jẹ́rìí agbára rẹ, ìwọ fi wà láàyè rẹ hàn. Olúwa, àní fún ìyìn ọjọ́ tòní, èyí tí wọ́n tó fi ṣe ohun tuntun ara rẹ nínú ayé mi, tó tún fi mú ògo mi búyọ tayọ tí àti wá lọ, èyí tó tún fi ṣàṣepá ìrere nínú ayé mi láti mú kẹ́yìn tó ń gbà mí ju tàṣẹ wá lọ, láti mọ fọ̀ nínú ògo, láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ sí nígbàgbà àtàṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ fún gbogbo iṣẹ́ ìdáṣọ́kùn gbogbo tí wọ́n ti bàjẹ́. Ìwà gba ọpẹ́ àti ẹ̀yà síwájú àti síwájú. Ẹ̀yà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ, láti mọ̀ jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà àtìmísẹ́ láti mọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ dára, láti mọ̀ yẹn lógo, pàápàá jọ ní gbogbo ìrìn àjò oṣù wọn bá ti bẹ ní ọ̀run, láti ru gbogbo ṣíṣe sùn pápátá, láti gba gbogbo pápátá. Olúwa, àti sọ agbára àti àti nẹ́mẹ̀rẹ̀ gbèsè rẹ̀ kalẹ̀. Ògo ní forúkọ fún ìtìlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀la ní ọjọ́ kẹta tí í ṣe ìyìn àtọpẹ́ ìtì yóò wá sí ìdánudúró, ìjẹ́ pé a sì tún mọ ìyìn Ọlọ́run síwájú àti síwájú sí nínú àwọn oṣù òkú nípa àwọn ìrírí ayọ̀ táwọn jẹ́. Múra sílẹ̀ láti yìn Ọlọ́run lógo ju tí ò ní lọ nígbà tó bá jọ̀la, ó sì rí wípé ẹ̀rí ayọ̀ nìkan ló kù ọ̀kù ìtọ́mọ̀jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Bàbá mi àtọlọ́run mi, Fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láì, kí lè ro ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan ò lọ́lá orúkọ rẹ. Ẹ̀rù jẹ̀jẹ̀ o, bàbá mi àtọlọ́run mi, èmi ni mo ṣe bẹ̀rù, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lè ro ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́lọ́run, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró. Ìyìn wa, ó fi ṣe wa ní ògo. Nípasẹ̀ ìyìn wa, gbogbo ọ̀run ìṣeré ẹnì kọ̀ọ̀kan wa ó ṣe pátápátá, àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Oṣù kẹwàá yìí, nípasẹ̀ ìyìn wa, àníṣe láti àkókò yìí lọ, a bẹ̀rẹ̀ sí ní ṣe rere nínú rẹ̀. Oṣù kẹwàá bẹ̀rẹ̀ sí pọ̀ re fún wa. Oṣù kẹwàá bẹ̀rẹ̀ sí bí ire fún wa. Gbogbo tí ń ṣẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́, nítorí pé oore ọ̀fẹ́ ti Bàbá mi fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.
Àmín, àmín.